Bá ti ń di pé ọ sì ń bẹ àwọn èèyàn pé ẹ dákun, ẹ bá mi ra kínní, ẹ dákun, ẹ bá mi ṣe kínní, ọ tí ì débi tó ń lọ lé ayé ni. Ara àwọn nǹkan tí mo máa fi ń mọ òdùn àbí tí n bá tí ń dé ní ayé nù. Tí n má sì ń dé àwọn level kan tó jẹ́ pé owó ni mo fi ń ṣe nǹkan tí orúkọ mi ò tí ì lè ṣe nǹkan, mo mọ̀ pé mo sì ní ìrìn àjò mi sì jìn nìyẹn. Tó bá sì jẹ́ pé owó lọ fi ń ṣe nǹkan ní ayé tó jẹ́ pé orúkọ rẹ ò tí ì lè máa ṣí ìnà fún àwọn èèyàn, ọ̀ tí ì débi tó ń lọ. Tó bá ti di pé ọ débì kan ní ayé tó sọ pé àtọ̀dọ̀ ọmọ Adéòtí mo ti wá, tó sọ pé ah, ọmọ Adéòtí ni, ah, ó yá, mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ ń bí, ah, ọtí ń débì kan láwọn ilé ayé nù. Wọ́n ti pé ọtí ń débì kan tó jẹ́ pé ọ̀sẹ̀ kọ̀ mọ́ ọ̀sẹ̀sẹ̀ máa sọwọ́ kuduru ni kọ́ kuduru kọ́ lọ́ kuduru kọ́nà ẹ̀ tó lọ, ah, ìrìn àjò ẹ̀ sì jìn. Àmọ́ tó débì kan tán ní ah, ta ni ọmọ Adéòtí, ah, ẹ rọra sà, ẹ rọra sà, ẹ má bọ̀, ẹ má bọ̀ sà, ẹ rọra sà, ẹ rọra, tó bẹ̀rẹ̀ sí í ṣe tó ń lọ tó ní tó sọ oníkan gbowó kan tán ní rárá sà, ẹ má worry, ẹ má worry sà. Ẹ ọtí ń dí àwọn level kan lé ayé nù. Mo mọ fún ma sọ tí ẹ bá sọ pé ah, I'm a big boy, ah, mo lówó, mo ṣe kíní kan, bá kàn máa rẹ́rìn ni. Ojú máa ń ti owó. Àwọn ibì kan wà nínú ayé tó jẹ́ pé ojú ò ti owó rẹ, tó jẹ́ pé n ò mọ bọ́ ti fẹ́ lówó tó ń lé ayé, owó ò lè ṣílẹ̀kùn bẹ̀, ó kọ nìkan ló lè ṣí. Àwọn ibì kan wà nínú ayé, nílé ayé tá a wà yìí náà ni, tó jẹ́ pé ó kọ nìkan ló lè ṣílẹ̀kùn bẹ̀. Gbogbo lẹ̀kùn kọ́ ló wà títì nínú ayé o, ṣùgbọ́n ìwọ kan ló gbọ́dọ̀ mọ approach láti fi ṣílẹ̀kùn. Ohun tí wàá máa ṣe wá ni pé ẹlòmíì ò ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ṣùgbọ́n kò mọ bí ó ti lò láti fi ṣí. Ẹlòmíì báyìí yóò gbà gbogbo àwẹ̀ tán sọ pé mùsùlùmí ń gbà àti Kìrìsìtẹ́nì ń gbà yìí, ó mọ̀ gbà o, ó gbà láti ọjọ́ kìíní títí ọjọ́ tó parí ẹ̀ ní. Lẹ́yìn àwẹ̀ náà, kí ni ó tún padà ṣẹlẹ̀? Kòlòbó náà ní òfo ọgbà kejì ọjà ló tún bá bọ̀. A máa ń pè ní bó ṣe lọ ló ṣe bọ̀, nítorí pé ó ní kọ́kọ́rọ́ lọ, ṣùgbọ́n yóò kò mọ bí ó ti lò ó. Ayé ó gba kọ́ ọ ní kọ́kọ́rọ́ kọ́ wa mọ bọ́ ọ ti lò ó. Ọ̀tọ̀ ní kọ́ ọ ní kọ́kọ́rọ́, ọ̀tọ̀ ní kọ́ ọ díẹ̀ nu ọ̀nà gan-an tó ti fẹ́ lò ó. Ọ̀tọ̀ ní kọ́ ọ ní kọ́kọ́rọ́ kọ́ díẹ̀ nu ọ̀nà náà, ọ̀tọ̀ ní kọ́ ọmọ bọ́ ọ ti lò ó. Bí ayé dìbò gan sẹ̀ wà láàyè, kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ á. Tó bá mọ, Elédùà kan máa mọ̀ fún ni. Gbogbo àwọn ilẹ̀kùn tí ń bẹ nílé ayé pátápátá ló ní àkànwọ̀. Ó ní bẹ́yàn ti ń wọ̀ ọ́. Bọ́ọ̀ bá mọ bẹ́yàn ti ń wọ̀ ọ́, ọ̀ ní lè wọlé o. Ọkàn mọ para ẹ̀rẹ̀ lójú kan ni. Àwa dàbí pé ìgbésí ayé rẹ̀ ò ní lọ síwájú. Gbogbo ilẹ̀kùn tí ń bẹ nílé ayé ló ní bẹ́yàn ti ń wọ̀ ọ́. Ní bẹ́yàn ti ń kàn wọ̀ ọ́. Ní bẹ́yàn ti ń wọlé. Àìmáàmọ́ wọ̀ rẹ, ọkàn dúró sójú kan ni o. Kélédùà ṣàánú wa. Nínú àwọn ìwúre tá a mọ̀ ṣe ni pé kélédùà jẹ́ ká mọ bá a ti kanlẹ̀kùn wa, kélédùà fún wa ní àṣírí bẹ́yìn ó ti rí lẹ̀kùn rẹ̀ sí. Ẹlòmíì àdúrà rẹ̀ ti gbà látọdún tó ti kọjá lọ lọ́hùn lọ́hùn, ṣùgbọ́n ó ti wà lẹ́nu ọ̀nà àti ṣílẹ̀kùn ní wàhálà. Kódà kọ́kọ́rọ́ tún ń bẹ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n bó o ní ó ti ṣe right approach ò ní wàhálà. And without right approach, you won't be able to open the door. Ẹ wo, ilé ayé ń lọ fún àga ní kélédùà ṣàánú wa. Ìgbà míì nù tó jẹ́ pé ènìyàn mi ò kàn máa rò pé àá, ẹlòmíì ò sì rò pin pé kí ló dé, ṣé mi nìkan nílé ayé, mò ń ṣiṣẹ́ ẹ̀, n ò kì í ṣọ̀lẹ. Bàbá ni wọ́n ń gbé gbà, èmi náà ń bá wọn gbé. Bàbá náà ń gbé àwo, èmi náà ń bá wọn gbé. Adé tó jẹ́ pé tìtẹ̀mí wá rí báyìí. Kílé tó jẹ́ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ mi wá dàbí ẹni tí ò máa ṣe. Kílé tí wọ́n pé mò ń bá wọn gbé tó jẹ́ pé ẹ̀kúlé tèmi náà sì ń padà gbé sí, kí ló ṣẹlẹ̀ gangan? Òun náà ni pé kọ́ ọmọ ọ̀nà bí ó ṣe ṣí kọ́kọ́rọ́ ibi tó kàn nígbèsí ayé rẹ̀. N ò ní sọ jù báyìí lọ láṣàlẹ̀ ètò ní. Àbọ̀rọ̀ là á sọ fún wọn lúwàbí bá dénú rẹ̀ àdòdìdì.